Káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Miliki Express. Ẹ̀yin náà tí mo bá yẹ sọ fún yín lẹ́ẹ̀kan, sọ wípé arọ gidigba la gbé wá fún yín lórí ètò lénìí. Mo dìídì lọ sí ìlú mi, mo lọ mú ẹja ńlá wá ń bẹ̀ ni. Lóòótọ́ lóòótọ́, wọn kì í ṣọmọ àgọ́ ìyá, àmọ́ ọmọ Ìjẹ̀bú gangan ni wọ́n. Wọ́n á fẹ́ gbé ojú ajé kò ní sọ báyìí nítorí pé àlejò wa ti wà ní ilé agodo báyìí. Orúkọ wo ni kí n pè wọ́n náà, torí pé orúkọ pọ̀, àmọ́ orúkọ tẹ́yìn mọ̀ wọ́n sí lèmi máa pè wọ́n. Ṣọlá lórí gángan, Wed MC, ẹ káàbọ̀ sórí ètò wa.
Lyrics lórí gángan. We own the dance.
Yes o, àwa la ní jó.
Àwọn tèmi brr, báwo ló ṣe ń lọ? Bó ń ti rí ẹ̀sọ́ ẹ̀.
Ee, ó yá nà ó. Ìjẹ̀bú tẹ́tí ẹ̀ sọ yẹn, mo láìpẹ́ ṣe fi káwọn ará lé ó prem gan.
Bó ń ti rí ẹ̀sìn àwọn táwọn agbójẹ̀bù ń ti gáàgà ṣe.
Àwọn ọmọ ìjìnlẹ̀ rí mi wá.
Ó dá ọmọ Ìjẹ̀bú bo ní mà?
Bá mi Jẹ̀bú òde yé mi Jẹ̀bú wàyà.
Yé, Ìjẹ̀bú bá wọnú Ìjẹ̀bú, bá bí Ìjẹ̀bú jáde, ah, ó bá tán. Àmọ́ o, nǹkan tó rú mi lójú ni wípé bẹ́ẹ̀ ṣe ń sọ Ìjẹ̀bú yẹn, ó dùn gan bẹ́ẹ̀ tó gbé ń Jẹ̀bú, àmọ́ London lọ bí yín sí. Báwo lẹ ṣe ráyè kọ́ Ìjẹ̀bú débi pé ó dùn lẹ́nu ju èmi tán bí ságọ́ òye lọ?
Ẹ ṣé mo èmi ti wà, èmi wà curious láti bẹ̀rẹ̀ náà. Lẹ̀ mo máa ń yọ màmá mi lẹ́nu pé mo fẹ́ lọ sí ìlú, mo fẹ́ lọ lo ṣègbà kan wà á lọ lo summer holidays. So a lò bí oṣù 3, mo yẹ pick it up nìyẹn. In fact, mo rántí inú bàbá mi, inú wọn ò dùn rárá. Wọ́n ní ah, pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kó má lọ ba diction jẹ́, kó má lọ ba intonation jẹ́. Ah, mo ní rọ, èmi fẹ́ mọ everything tí èèyàn lè mọ, curiosity, kí n lè tún mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo kọ́ èdè yẹn.
Inú mi dẹ̀ dùn.
Ah, mo kọ́, mo dẹ́ kọ́ dáadáa ni.
Ẹ ṣé ká sọ pé láti ìlú ọba tẹwà ni ẹ ti bẹ̀rẹ̀ orin kíkọ yín ni àbí báwo?
Ẹ no, ibi ni mo ti bẹ̀rẹ̀.
Ibi lẹ ti bẹ̀rẹ̀.
Ibi ni mo ti bẹ̀rẹ̀. Ìgbà yẹn a jẹ́ group. Àpẹẹrẹ àwọn Weirdos, àwọn márùn-ún. So ìgbà tó yá, ah, ṣe mọ̀ tí ah, Destiny dẹ̀ wò pé irọ́, kéèyàn go solo. Mo dẹ̀ dá lọ ní tèmi because mo rí pé mo ò lè ṣiṣẹ́ yẹn takuntakun délẹ̀ bí mi ṣe ń ṣe. So mo dẹ̀ lọ solo, mo dẹ̀ ní pé ah, jẹ́ n yọ owó yẹn kúrò, mo kọ a sọ ní Weird MC.
Ẹ mọ̀ nǹkan tí mo wá fẹ́ bẹ̀rẹ̀, ṣé rí Weird MC yẹn gangan gangan, Weird MC yẹn, kí ló mú yín fúnra yín? Ṣé ẹ̀yin náà mọ̀ tó bá sọ pé nǹkan weird?
Ó yàtọ̀.
Kí ló Ó yàtọ̀.
Ó yàtọ̀. Yes, a máa ń sọ pé ẹ bóyá ẹ bọra kíníkan kíníkan, a bẹ̀rẹ̀ sí fún àwọn negative meaning. Irọ́, tí nǹkan bá yàtọ̀, ó wà weird, but you can be, èèyàn lè wà positively weird. Ó wà simple bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ ń lo orúkọ yẹn, mo dẹ̀ rí pé ìgbà tí mo gbé orúkọ yẹn jáde, àwọn tó jẹ́ bíi marketing people, àwọn tó jẹ́ bíi media people, àwọn tó jẹ́ tó wà around mi wò pé ah, orúkọ yìí yàtọ̀ gan-an o, ó máa àwọn èèyàn máa ronú pé ah, weird. So ó máa ń ṣiṣẹ́. Àgàgà tí n bá travel lọ bá àwọn òyìnbó yẹn máa ní, "Weird MC, wow, your name sounds really unique, we like that."
Wow. Ẹ kí ló wá bí MC tẹ fi sẹ́yìn?
Microphone controller ni.
Wow.
MC.
MC.
Oh, ah, ṣé ẹ ti ṣiṣẹ́ MC rí ní mà?
Irọ́, MC ni. Tó bá ń tutọ́ sórí microphone, tó bá ń bọ̀, òun MC náà ni. Òun MC náà ni.
Ẹ Weird MC.
Òun kéwì, òun ṣe gbogbo ẹ̀.
Ok, Weird MC, nǹkan tí mo wá fẹ́ béèrè sí ni pé tá bá ní ká wò yín, ẹ ní energy ọkùnrin.
Mo ní energy, period.
Ẹ ní energy.
Kò sí nǹkan tó ń jẹ́ energy ọkùnrin àbí energy obìnrin.
As in, ẹ mọ̀ bẹ́ ṣe máa ń ṣe yẹn bí ọkùnrin, tí bá rí yín lórí stage, ẹ máa mọ̀ pé ọmọ níbo là ń tí àfi bí ọkùnrin pé
Gbogbo kíní yẹn.
Ẹ mọ̀, ó máa ń yà mí lẹ́nu pé ah, kí ló ń ṣe àǹtí, ibo ní energy yẹn gan bó ló ti ń wá, kí tẹ̀ ló mú yín máa rò pé òkè o.
I want to be weird.
Mo fẹ́ máa MC.
Ẹ̀yin náà, nǹkan tí mo sọ ti
Ah, inú ẹ̀jẹ̀ ló wà.
Hey, okay.
Iṣẹ́ lórí rán mi, iṣẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ni orí rán mi. Tí n bá dẹ̀ ti wọ stage báyìí, bí switch ni. Switch yẹn á ti bọ́lẹ̀ báyìí. Mo ń ṣiṣẹ́ lọ ń tèmi nìyẹn. MC nìyẹn. Tí n bá dẹ̀ ti flick off switch yẹn báyìí, Ṣọlá ti padà. A yàtọ̀ síra. Ṣọlá ló Ṣọlá, like ẹ̀ ń tẹ̀ ń bá sọ̀rọ̀ sí Ṣọlá, but MC díẹ̀ wọlé. But tí n bá ti wọ stage, MC gangan.
Go, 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 go.
Àwé turban, àwọ̀ gèlè, àṣẹ MC nìyẹn. Máa bẹ́ síbi, bẹ́ sọ̀rọ̀, bẹ́ sínú ilé, bẹ́ sínú ilé, bẹ́ síbi. Òun ló mọ ibi tó máa ń bẹ́ lọ.
Ìyẹn ló fẹ́ mú mi sọ̀rọ̀ nípa aṣọ tẹ wọ̀. Tẹ bá wo èmi ń sìn, èmi múra bíi complete, mi fẹ́ fi gbogbo ẹnu pè tán.
Ẹ wo.
Àyìnkẹ́ gan look, sexy aspect of Àyìnkẹ́ ó gbé jáde.
Àyìnkẹ́ gan look sexy.
Àmú òun mọ́ ìmọ̀rọ̀ bọ̀ ni. Ẹ̀yin wá wò pé sexiness ti yín Bẹ́ẹ̀ ṣe rẹwà tó ní àrà ọ̀tọ̀ lẹ fẹ́ fi gbé jáde. Kí ló bí yẹn gangan mà?
Ẹ ṣe mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe, èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ tó yẹ pé èèyàn máa stand out, èèyàn máa yàtọ̀. Bí mo yẹ sọ, èèyàn máa yàtọ̀. And each time tí èèyàn bá tún ṣiṣẹ́ sí i, kí lèèyàn tún lè ṣe, kí èèyàn tún lè ṣe. Àgbà tí amúnijẹ́ máa fún ọ ní jígí.
You know.
Wọ́n jígí.
Àgbà tó tí amúnijẹ́ kí n máa wọ aago 2.
Ah, mi tẹ̀ rí lọ́bẹ̀ o.
Ó tọ́ máa aago 2 lọ́wọ́.
Ah, èmi náà máa wọ aago 2.
Ìgbà míì tá a bá tún tutọ́ tá à ń bẹ́ tán yẹn, a tún máa fún wọn sàn nígbà míì. Àgbà máa fún wọn ní brr, ṣe mọ̀. So ìyàtọ̀ ni kí wọ́n ṣá yàtọ̀. Òun òyìnbó ń pè ní USP, unique selling point. Ṣe mọ̀, tẹ́ bá ti gbọ́n àwọn ọkọ̀ yẹn ti mọ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe sọ lẹ́ẹ̀kan, lọ́dọ̀ bá já sà, wọ́n tó pàdé sáà, tó bá ti gbọ́ bàdó, wọ́n ti mọ̀ pé
Ọlámídé ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Tó bá ti gbọ́ mílẹ̀ títí, wọ́n ti mọ̀ pé ah, àwọn nice nìyẹn. Èèyàn láti dá yàtọ̀, ẹ rí Coke ní dọ́là. Kò lè yí padà.
Lóòótọ́ ni.
Ó dá dúró ni.
Lóòótọ́ lóòótọ́ náà, tá a bá wò yín látòkè délẹ̀, even tí àwòrán yẹn ò bá jọ yín púpọ̀, tó máa ti rí ìmúra láti mọ̀ pé Wed MC ló máa jẹ́, kò lè jẹ́yàn méjì. Ẹ jọ̀ọ́, bọ̀ mí lọ́wọ́ fún yẹn. Mo fẹ́ bọ́ ah
Àwọn ní chop knuckle má bọ̀ wọ́n lọ́wọ́.
Ṣé kí n yọ ilé kí n tó Kí n filẹ̀.
Kò ẹ forúkálẹ̀.
Ẹ àlejò wa, ẹ jẹ́ kí mi wá fi àǹfààní yìí béèrè lọ́wọ́ yín pé ta ni Wed MC?
Ta ni? Ah, ìbéèrè yẹn. Ah, Wed MC ní brand tó yàtọ̀, tó ṣàyàtọ̀, tó dá dúró, tó jẹ́ pé tí orin bá ti dáhùn báyìí, tó bá ti bọ́ sórí stage báyìí, iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Kò tẹ́ kí n wo, kò kí n wo anywhere. Ó ṣàfẹ́ ṣiṣẹ́ yẹn délẹ̀ takuntakun. So pé anybody tó bá wá wo eré tó bá ń ṣe á mọ̀ pé ah wow, tí bá sanwó, I got value for my money. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹni tí Wed MC jẹ́ nìyẹn, energetic brand, a peculiar brand, a brand with difference. Brand tó yẹ pé ó wà unpredictable. O mọ̀ mo tún lè switch. Ah, mo lè decide pé in fact bí mo ṣe fẹ́ ṣe next video, mo lè wọ́ ó lè kú. Anything lè ṣẹlẹ̀. Ṣe mo ẹ lè sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló máa ṣe. Ó máa ń, ah, ó dàbí like kéèyàn ní a coat of many colours. Ó dàbí peacock ni. Ó wà unpredictable, ó dàbí chameleon. Any colour, any àwòrán ló lè gbé wọ̀. Tí Wed MC jẹ́ nìyẹn.
Okay.
Mo wá fẹ́ bi yín báyìí sí wípé ẹ bẹ̀rẹ̀ pé òkè o, Wed MC ò fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọrin, orin wo lẹ kọ́kọ́ kọ?
Ah, a lọ síbi kan ní Ìkẹjà ni, wọ́n pè bẹ̀ l'Allen Avenue. Mo wá wò pé kí ni gbogbo, kí ló dé tí hype ṣe pọ̀ báyìí nípa títì yìí? What is, kí tẹ̀ ní, kí ló dé? Tẹ bá rántí gbà yẹn, tẹ́ ẹ̀ bá tẹ̀ ní shop, tẹ́ ẹ̀ ní nǹkan kan lórí Allen yẹn báyìí, bẹ́ẹ̀ ni pé ẹ̀ tẹ̀ sí town ni. Láyé láyé nísìnyí, I think mo fi pé Lekki ni the Allen Avenue of today. Nígbà yẹn, Allen, Allen, kí ló wà lálẹ́? Mo tẹ̀ rántí pé yẹn títì yẹn wọn tẹ̀ tí ì ta ẹ̀.
Imagine.
Mo rántí Allen, Allen, kí tiẹ̀ ní. Bàtà àwọn ta ẹ̀, mo á ní pé máa ju orin sẹ̀ nípa Allen yìí. Ìyẹn ni àwọn tó wà ní poetry wọ́n pè ní satire, ní literature ni. Nǹkan tí mo jù nípa orin yẹn kò yí àwọn èèyàn. Chorus lọ́kàn máa ń gbọ́. Èmi ń ta sí street yẹn ni. But kò yí àwọn èèyàn, wọ́n wò pé bóyá mò ń polówó bẹ̀ ni, mi ì polówó bẹ̀ o. Mo rò pé kí ni, ṣé pé tá a bá tẹ̀ nílé ń bí tá a ní place of business lórí títì, ṣé pé àsìn society ni, ṣé pé àwa náà wọ setting ni. So mo kọrin, mo wá ju reference sí Toyin Street, Ngozi Fine Leg, fún comparison. But àwọn èèyàn lè mọ̀, tó bá lọ gbórin ẹ̀ gé lọ́mọ pé ah, so nǹkan tó ń sọ lé, nǹkan tó ń sọ lélẹ̀.
Ẹ Wed MC, ẹ jẹ́ káwọn aráalé feel yín, ẹ fún wa lórin díẹ̀.
Ah, ó yá, ẹ̀tọ́ tẹ́lì, go call your friends on the celly, haters don't be jelly, just new one from Weddy. Mo ti sọ tẹ́lẹ̀ rí, eégún ńlá ní kẹ́yìn, àṣìǹbọ̀ àṣìmọ́ ẹ̀bọ̀ nípa.
Eégún ńlá ní dẹ̀ ń kẹ́yìn lóòótọ́.
Àṣìmọ́ ẹ̀bọ̀
Eégún ńlá ní kẹ́yìn.
Ẹ jẹ́ kí n wá béèrè lọ́wọ́ yín, ọmọ oṣù wo ni Wed MC?
Ẹ ọmọ July ni mi o.